Owutu rédíò ó ti àti pẹ́ Owutu TV FM, ẹ ṣáà máa má sùn, ẹ ká jayé lọ. Owutu FM, God bless you.
Ṣàìdá ó káyè ṣàìdá. Àlàó máa wọlé ẹ̀rọ Adékúnlé. Káàdì ní bá bí yàrá Àlàó. Adéṣẹ́yà ọ̀gá nìyẹn o. Káàdì ní bá wọlé ẹ̀rọ Adékúnlé. Ìbá bí yàrá bàbá Adékúnlé. Ọmọ Àlàó ni wọ́n sọ̀rọ̀ àti orí. Ẹ agbára òjò olóògbé lówó ẹ onílé wà láàyè. Lásìmọ̀ ẹ̀hẹ́ onílé ní sọ bẹ́ẹ̀. Ẹ onílé ní sọ bẹ́ẹ̀. Ní ẹ̀lẹ́rẹ̀ lọ́wọ́ ayélujára. Adéṣínà ọ̀gá ẹ̀sà tó ọ̀gá sáwọn ọ̀gá sáwọn ọ̀gá ẹ̀sà ọ̀gá ṣúọ́ ọ̀gá ẹ̀sà yìí. Ó ti ọ̀gá ìsọ sáwàyà rí láì fẹ́tí sọ. Ó ti sọ pé kí n máa lọ ẹ máa ṣe yá dúró. Ó ti sọ pé kí n máa lọ ẹ máa ṣe yá dúró. Ó ti sọ pé kí n máa lọ ẹ máa ṣe yá dúró. Ó ti sọ pé kí n máa lọ ẹ máa ṣe yá dúró. Ó ti sọ báyìí, ó ní èèyàn tó ní kó tó máa pa wó. Èèyàn tó ní kó máa pa wó Adésínà. Lọ́jọ́ tí ilé bí máa pa wó. Èyí ló kò tán ó dábìrì. Èèyàn tó ní kó máa pa wó. Ó ṣàdésínà. Èèyàn tó ní kó máa pa wó. Lọ́jọ́ tí ilé bí máa pa wó. Adésínà. Adésínà olówó tó sún bí ọlẹ́. Ọkọ̀ tó tún bí àṣọ. Ẹyin tí wá ẹ̀fọn mi mọ́ bàbá àtàdé yóò fún mi mọ́ sókè àdáyà ó ọgbọ́n tí mi jí mọ́ òṣè ṣáájú mọ́ kó bàbá mi ẹ ṣe fún ọjọ́ ẹ̀gbọ́n bàbá adé ṣòkò òye adé sára ló sábà bàbá adé sára ìyàwó ìṣẹ́jú àwọn tí ó lè lókun tẹ̀lé wá sí ó ti yá adé. Adé Adé ṣáìnà adé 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 ṣáìnà adé adé lẹ́yìn ṣe ọ̀gá wa adé ṣáìnà adé adé ṣáìnà ọ̀gá wa adé ṣáìnà. Lórí ìdílé ń pa
Owutu FM, Owutu, Owutu FM, ó ń bẹ ní Kòròdú lágíríkì. Owutu, Owutu FM ní kẹ́ máa gbọ́, Owutu TV ní kẹ́ máa wò,